Ahmadiyya kan wá bá mi ṣe mọ̀nákọ́ṣà lókè odò. Bá ti bẹ̀rẹ̀ mọ̀nákọ́ṣà, mo ní sí ànábì ni, ó lánàbì ni Ghulam Ahmad. Mo ní ànábì lèmi tó wọ̀ iná mọ́gẹ̀ o. Mo ní tí Ghulam Ahmad bá ilé já ànábì, àá èmi àti ẹ̀ wọ́n ló ṣe yọ èmi tó fi Ghulam Ahmad sí bá ilẹ̀kùn rẹ̀ ò lè tí ó bá ti sí fún Ghulam Ahmad àpọ̀tá wọlé. Màá sì kó àwọn ẹ̀wọlé ọgbà ànábì ni àgbà Ibrahim náà, ànábì náà ni. So ó rí pé ah, ó dà ìpínlẹ̀ òsè bá fa wàhálà yìí o, ó rí pé mọ̀járọ́dọ̀ làákìlì ni kò sínú sùs wọ́n yìí lẹ̀já fa wàhálà. Sánàbí ni Ghulam Ahmad, gbogbo lẹ̀kùn tó bá gbà wọlé mo ṣáájú ẹ̀ débẹ̀. In tó bá ilé jánàbí Ọlọ́run, èmi ṣáájú ẹ̀ débẹ̀ pé àwọn ànábì Ọlọ́run sẹ́wọ̀n pé ibo ló fẹ́ tóun sí tòmí síbẹ̀. So I can need just little pé ká pay attention into details. Very important. Ó wà very important.